Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà tí mo ta Amẹ́ríkà ní bàbá Àzúyà. Ìgbà tó rẹ bàbá yín. Tí mo wá jókòó, oṣù pátì wọn ń kọrin. Òun wọ ọkọ̀ lọ́ọ̀kan, ó ń wò mí, ó ń wò mí báyìí. Ó wá mi rí ibà. Wọ́n dè lára eléyìí ó yá. Lóhùn ẹ̀ dá kékékéké. Wọ́n á sọ sínú pé wèrè. Mo ní kí o ti gbàgbé pé mo sọ pé mi kú lọ máa kọrin. Orí ti ọ̀rọ̀ láwọn láti kékeré. Torí mo fẹ́ràn orin náà bàbá Sùlíà. Tí n bá dàgbà, tí n bá darúgbó, tí n bá tún lọ tán. Gbogbo àwọn tó fẹ́ràn mi lọ́mọ máa gbóhùn mi, màá máa kọrin sí wọn létí. Látọ̀hún. Ìwọ kọ̀ lọ́ra fọ́tò mi lábàá àṣùyà. Òṣùpá kò wá gbé sílé máa wo fọ́tò yẹn. Tó bá ti fẹ́ gbọ́ orin ṣáà máa wo fọ́tò yẹn, wàá máa gbọ́ orin. Àbí kò lọ kékeré ọkọ̀ wàá fi sọ̀rùn lọ́wọ́ fi sọ̀rùn. Lórí ń jẹ́ ẹ máa ríran wò ó, ẹ máa rí. Lórí ń jẹ́ ẹ máa ríran wò ó, ẹ máa rí. Gbogbo àwọn tó bá ń gbèrò kókú àbí kó máa ń kọrin mọ́, ẹ má darí láàmú. Ìyẹn ò lóògùn. Ẹ lè rọgbọ́n ẹ̀dá, ẹ má yọra yín lẹ́nu, ẹ má máa wéèsì owó wọn. Ẹ gbọ́n tẹ́lẹ̀ ṣe ẹ bá bá wọn bá sọ̀rọ̀, ẹni kó má jẹ́ ń táyé wá mọ́, tí bá tún táyé wá ẹ dáràn. Èyí tí mo wá yẹn ṣùgbọ́n àmọ́ ti wá náà. Mi ò dẹ̀ ní lọ́wọ́ ìbábọ̀ mọ́ ọ̀bọ̀ ẹ̀ lára. Gbàdàgbàdàjọ́ ògbóni Saheed Òṣùpá. Lèmi ń jẹ́ ẹ máa ríran wò, ẹ máa rí. Lèmi ń jẹ́ ẹ máa ríran wò, ẹ máa rí. Ẹ máa rí òrẹ́ pẹ́tẹ́ ijó, ẹ máa rí. Bàbá rẹ pẹ́tẹ́ ìlú, ẹ máa rí. Bàbá rẹ pẹ́tẹ́ ìlú, ẹ máa rí. Àwọn ọmọ ọlọ́dún wọ́n yẹra wò lápẹ́tẹ́. Àwọn ọmọ ọlọ́dún wọ́n yẹra wò lápẹ́tẹ́. Fàájì ti O àríyá ti ṣẹlẹ̀ o, àlùjọ yẹn ti ń bọ̀ o, níbo lẹ wà o? Ẹ wá wo bèbí oníjó tó yí bèbè tó díjú, sọ́mọ sẹ̀lẹ̀ mi lọ́lé, ó súnmọ́ bèbí oníjó, kí ló ṣẹlẹ̀ tó dájọ́? Mo mọ̀ wípé bèbí oníke ni. Mo mọ̀ wípé bèbí oníke ni. Abba side of papa, ẹgbẹ́ bigibigi, wọ́n mi rábì lórí títì, lórí títì, ẹ ṣáàrí kò bá gidi, ẹ farabalẹ̀ kábídí. Àgbáwò dẹni mi ń gbọ́ yé mi ògidì gan. Permutation lórí Fuji, mo dẹ̀ mọ calculation, wùrúwúrú tó di answer kan lórí wa, wùrúwúrú tó di answer kan lórí wa. Nbíkà wá wíyé, bá ń fọ́nrán yọrọ mo mọ̀ yẹn nínú orin. Àìsàn. Ọ̀rọ̀ tí ò pọ̀ jù pẹ̀lú àgbékalẹ̀ láìjọba ní ilé orin. Níbi ká wá wíyé, bá ń fọ́nrán yọrọ mo mọ̀ yẹn nínú orin. Ọ̀rọ̀ tí ò pọ̀ jù pẹ̀lú àgbékalẹ̀ láìjọba ní ilé orin. Sáyìnì níbi ká wá wíyé ooo. Bá ń fọ́nrán yọrọ mo mọ̀ yẹn nínú orin. Ọ̀rọ̀ tí ò pọ̀ jù pẹ̀lú àgbékalẹ̀ láìjọba ní ilé orin. Níbi ká wá wíyé, bá ń fọ́rọ̀ yọrọ mo mọ̀ yẹn nínú orin. Ọ̀rọ̀ tí ò pọ̀ jù pẹ̀lú àgbékalẹ̀ láìjọba ní ilé orin. Mo ń bẹ lábẹ́rẹ́ yàrá bá àṣùlẹ̀ kí n tó dé, wọ́n ti pè mí lórí àgọ́. Wọ́n ló ní wọ́n máa bọ̀ máa bọ̀ nílé. Wọ́n ti fẹ́ gbàgbóró, wọ́n ti ń mórí mọ́, wọ́n fẹ́ kọrin jù ẹ́ lọ, wọ́n lè ń ṣí èrè.
Ẹ ṣeré, abẹ́ ṣeré.
Ó ní kí ni mo wí mo ẹ ṣeré ni àlọ́ ń ṣí èrè.
Ó sú mi.
Lọ́pọ̀lọpọ̀ customize bàbá àṣùlẹ̀ àwọn customize ọpọlọ eléyìí ni.
Sàláìkà.
Ó bá wà ní wọn mọ̀lá sí.
Follow come.
Mo ní bó ti pọ̀ jù ní. Mo wá ń ṣe díẹ̀ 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 díẹ̀. Mi ìfẹ́ kó máa pọ̀ lápọ̀jù bàbá àṣùlẹ̀. Kó má di pé àti kọrin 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 ẹ̀. Orí ẹ ti pọ̀ jù. Àwa ṣe díẹ̀ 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 díẹ̀. Àwa lẹ́nìkan fẹ́ gba lé rẹ̀. Ẹ ń ṣe èrè.
Ẹ ṣeré, abẹ́ ṣeré.
Bóyá kọ́lọ́kọ́ jùjú. Fújì, mo ti jágbà lọ́wọ́ Barisa. Mo ti gbé jù sápò. Mo wá wọlé, mo lọ pọ́tù lè jí. Mo gbé mi, mo fún mi lò. Sáyìnì níbi ká wá wíyẹ o, bá ń bọ̀rọ̀ yanrọ̀ mo mọ̀ yẹn nínú orin. Ọ̀rọ̀ tí ò pọ̀ jù pẹ̀lú àgbékalẹ̀ láìjọba nílé orin. Níbi ká wá wíyé, bá ń bọ̀rọ̀ yanrọ̀ mo mọ̀ yẹn nínú orin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
TV wòsùwòbí.